Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbíṣẹ́ tí mo wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tó ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára fún Sunday Igboho. Wọ́n ní kó ṣọ́ra o lórí ọ̀rọ̀ àwọn OPC. Wọ́n ní àwọn àṣírí ńlá kan máa tú. Wọ́n ní àwọn tó fojú rò pé wọ́n fojú fẹ́ òun, àwọn tí ò fojú fẹ́ tí wọ́n fọkàn fẹ́ ló pọ̀ jù o. Wọ́n ní àwọn ìgbésẹ̀ tó ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó careful gan gidi gan. Wọ́n dẹ̀ sọ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú ní ilẹ̀ Yorùbá tó yẹ pé ẹ̀rù gan máa bà Sunday gan gidi gan. Wọ́n ní àwọn ìgbésẹ̀ tó máa gbé ní wákàtí àti ọ̀wọ̀ yìí, wọ́n ní kó máa ṣọ́ra gan. Wọ́n ní àwọn àṣírí ńlá tó máa tú yìí, ilẹ̀ Yorùbá máa mi títí o. Ẹ̀jẹ̀ àjọgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Adébáyọ̀ àti àwọn ọ̀nà tó ń jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá lóríṣiríṣi kákàkiri lóníranran, even títí dé ìlú Èkó. Ẹ̀jẹ̀ àjọgbọ́.
Ìgbòho.
Sunday Igboho, hear me very well.
Ọlọ́run sọ fún mi kí n sọ fún ọ.
The Lord told me to tell you.
Olúwa ní kó o ṣọ́ra
The Lord said you should be careful
fún àwọn ẹgbẹ́ tí wọ́n ń pè ní OPC.
for that group that is called OPC.
Olúwa ní kó o ṣọ́ra gan.
The Lord said you should be careful.
Ọlọ́run ní kí n sọ fún ẹ.
The Lord asked me to tell you,
Má bá wọn jà o.
don't fight with them.
Má bá wọn bínú.
Don't be angry with them.
Olúwa ní tó o bá ti bá wọn jà,
The Lord said once you don't fight with them, once you are not angry with them,
tó o bá ti bá wọn bínú, Olúwa lóun máa gbé ẹ, òun máa tú àṣírí kan
the Lord said He's going to expose a secret to you
láti àárín wọn sí ọ.
from among them to you.
Olúwa dẹ̀ sọ fún mi wípé òun á dìde láti ṣẹ́gun fún ọ.
And the Lord told me that that is going to arise to give you victory.
Olúwa sọ fún mi pé kó o gbìyànjú láti ṣọ́ra
The Lord said, make attempt to be very, very careful.
lákòókò yìí, Sunday Ìgbòho.
This time around, Sunday Igboho, be very careful.
Sunday Ìgbòho.
Be very careful.
Olúwa ní kó o ṣọ́ra.
The Lord said you should be careful.
Ọlọ́run bá mi sọ̀rọ̀ débi pé Olúwa ní kó o má finú wénú.
The Lord said you should be careful to the extent that don't try to tell them what is inside you.
Wọ́n ń plan lórí ẹ gan o.
They are seriously planning concerning you.
Àwọn tí ò tiẹ̀ fura sí gan.
Even those that you least suspected.
Ọ̀gbẹ́ni Sunday Ìgbòho.
Sunday Igboho,
Àwọn tí ò fura sí.
those that you least suspected, they are seriously planning.
Wọ́n ń plan o. Àwọn tó ń bá ẹ rẹ́rìn.
Even those that are laughing with you.
Olúwa ní tó o bá lè ṣọ́ra.
The Lord said if you can be careful among them, if you can be careful among them,
Olúwa ní tó o bá lè ṣọ́ra. Tó o pa ìjìnlẹ̀ ẹnu rẹ mọ́.
and you can keep your mouth and keep your secret.
Olúwa ní àwọn tó ń plan
Lord said those that are planning this evil towards you, among them they're going to die,
nínú wọn máa kú. Àṣírí máa tún tú gan.
and you get more secret open up, and you too you'll be afraid.
Ẹ̀rù gan wá bà wọ́n. Olúwa sọ mi pé ṣọ́ra fún àwọn nǹkan ìjìnlẹ̀ tí ó máa tẹnu rẹ jáde.
The Lord told me that be careful with the secrets that you'll be leaking out to them.
Àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀.
Those words are mystery.
Àwọn ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ìjìnlẹ̀.
Those hidden words that are secrets, that are mystery.
Olúwa ní kó ṣọ́ra.
The Lord said you should be careful.
Jọ ṣọ́ra.
Please be careful.
Ṣọ́ra.
Be careful.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ògbómọ̀ṣọ́.
Ogbomoso town,
Ìlú ọba Olúgbọ́n.
The town of Olugbo, Oyo,
Ọ̀yọ́. Àti Ọ̀wọ̀ tèmi ti wá.
And Owo, which I came from,
Àti àwọn apá kan ní Òkè Ògùn.
and some parts in Okeogun.
Ìṣẹ̀lẹ̀ búburú kan fẹ́ ṣẹlẹ̀.
Some bad incidents wants to happen.
Gbogbo ẹ̀yin, gbogbo ibi tí mo dárúkọ yìí.
All these places I've mentioned.
Ẹ̀yin ọba, ẹ gbé ìgbésẹ̀ tó ní agbára gan.
You kings there take some steps that are powerful.
Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá.
You kings in Yoruba land,
Mo sọ fún ibi tí mo dárúkọ yìí.
especially these places I've mentioned,
Ẹ gbé ìgbésẹ̀ tó ní agbára tó deep, tó deep, tó deep.
take steps that are powerful. Take steps that are powerful. That are deep.
Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá.
Kings in Yoruba land.
Èmi kàn dákẹ́, ọ̀pọ̀ iṣẹ́ ni Olúwa rán mi tó pọ̀ tí mo sọ.
The Lord sent me a lot of messages, but which I did not deliver.
Láti December gan mi ò sọ̀rọ̀.
Since December, I refused to talk.
Mi ò sọ̀rọ̀ rárá.
I refused to talk.
Mi ò nínú àwọn iṣẹ́ tó Olúwa rán mi ti wá sí ìmúṣẹ.
Among the messages that the Lord sent me, I refused to talk.
Torí Olúwa sọ mi pé kí n má fara wé àwọn wòlíì orí social media.
Because the Lord told me not to compare myself with prophets on social media.
Pé kí n ṣọ́ra.
That I should be careful.
So torí ẹ̀ ló fi dàbẹ́ ni wípé Mi ì fẹ́ ojú tẹ́ fi ń wọ̀ ọ̀pọ̀ wòlíì lórí social media, mi ì fẹ́ kẹ́ fojú ẹ̀ wò mí.
Because of that, That's what it looks like. I don't want you to look at me the way you look at most prophets on social media.
Ẹni bá ṣe dáadáa yóò gbèrè, ẹni tí ò ṣe dáadáa yóò gbèrè.
Good, you receive the reward. If you don't do good, you also receive the reward.
Oníkálukú ló máa jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀.
Everyone will reap the reward of their labor.
Oníkálukú ló sì máa bẹ̀rù ẹ̀ ní ibodè.
And you also meet your load at the border.
Màá bẹ̀rù tèmi, tèmi ń sọ̀rọ̀ yìí, màá bá bodè.
I talking, I will meet my own load at the border.
Ó dáa kò dáa, dandan ni màá gbé.
Whether it is good or not, I'm going to carry it.
Lórúkọ Jésù.
In the name of Jesus Christ, amen.
Ṣàmín. Èṣù ò ní bá tiwa jẹ́.
Amen.
Ọlọ́run ní kẹ́yìn ọba yìí ẹ gbégbèsè
The Lord said, "You kings of this mentioned town should take steps that is powerful."
tó ní agbára. Gbogbo ìjọ tó ń bẹ lórílẹ̀ ayé, ẹ máa gbàdúrà fún àwọn ọ̀dọ́.
Every churches in the world, praying for the youths.
Kì í ṣe lórílẹ̀‐èdè yìí nìkan o.
Not this nation alone.
Kì í ṣe lórílẹ̀‐èdè yìí nìkan.
Not this nation alone.
Olúwa ní ìdí tá ó máa fi gbàdúrà.
And the Lord said the reason is that
Èṣù á máa fi àwọn ìmọ̀ kan wọ̀n, ìmọ̀ òkùnkùn.
The Lord will be revealing some hidden knowledge full of darkness to them.
Àwọn ìmọ̀ yìí á máa kàn ṣàdédé gbé ọ̀dọ́ wọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á dẹ̀ tún fẹ́ máa apply ìmọ̀ yìí, wọ́n á máa gbégbèsè lórí ìmọ̀ yìí.
This knowledge will possess the youth. This evil knowledge will possess the youth, and immediately we want to take steps
tó lè mú kí ikú ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀.
that can result into the death of many youth.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Olúwa sọ fún mi wípé ogun tí wọ́n ń jà ní Iran yẹn,
The Lord told me that that battle going on in Iran,
Olúwa ní kán gbàdúrà
the Lord said we should pray
káwọn kan má bàa dìde.
so that some people will not arise.
Ẹ jẹ́ ṣàlàyé dáadáa.
Let me break it down.
Nínú àwọn Arab,
Among the Arabian countries,
nínú àwọn Arab,
among the Arabian countries,
nínú àwọn Asia,
among those in Asia,
kán má bàa dìde lójijì, fọwọ́sowọ́pọ̀ pé
so that they will not just rise suddenly and to join hands together
wọ́n á fẹ́ kọjú ìjà sí Israel àti Amẹ́ríkà.
that they want to face Israel and America.
Olúwa ní ká gbàdúrà kóun tètè paná ogun yìí.
The Lord said we should pray so that He can put an end to this battle going on in Iran.
Olúwa ní tó bá ti ń di pé wọ́n ń fa àwọn orílẹ̀-èdè búburú yìí wọ́n ń pọn Iran lẹ́yìn.
But the Lord said if it gets to level that these wicked countries are backing up Iran,
Olúwa sọ mí pé ogun yìí yóò wọ ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè káàkiri káàkiri.
The Lord said this battle will spread to other nations.
Olúwa ní káwa Kìrìsìtẹ́nì ayé ká gbàdúrà,
That we Christians in the world should pray.
ká bẹ òun Ọlọ́run kóun lè pa iná ogun yìí.
We should beg Him, God, that He can quench the fire of this battle, this war.
Kóun lè pa iná ogun yìí.
He can put an end to the fire of this war.
Èmi ò mọ ibi tẹ́lẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀ o.
I don't know where this is going to happen.
Disaster kan ṣẹlẹ̀ níbì kan.
A disaster happened somewhere.
Ìjìnlẹ̀ ìran lélẹ́yìí.
This is a divine revelation.
Ilẹ̀ ń mì ní ọ̀nà tó tún yàtọ̀.
The land was
Ilẹ̀ ń mì.
The land tilted
Bá a ṣe fi ìran yẹn wọ̀n mí.
the way I was shown,
Kílẹ̀ tó level báyìí.
A leveled ground like this.
Tó level báyìí.
A leveled ground.
Kó dẹ̀ ṣí sókè báyìí.
We just tilt, tilt the other side,
Kó dẹ̀ ṣí sókè báyìí. Kó dẹ̀ làgàrà.
and will open up.
Kí gbogbo nǹkan tó ti wà lórí ẹ̀ kó máa rọ́ sí kòtò.
And everything inside will start falling inside that deep pit.
Èmi ò mọ bí tẹ́lẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀.
I don't know where this is going to happen.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹgbẹ́ ayé tẹ́ wà ní Lagos Island,
Those of you in Lagos Island, pray very well.
ẹ pray dáadáa. Ẹ pray dáadáa.
Pray very well.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ̀mí Olúwa ń sọ fún mi wípé ẹ̀yin tẹ́ wà ní Lagos Island, ẹ pray dáadáa.
The Spirit of the Lord told me that those of you in Lagos Island, pray very well. Pray very well. Pray very well.
Ẹ pray o.
Pray very well.
Lagos láti ṣe kí ló máa ń pe àwọn Ọbalẹ́ndé yẹn, island náà ni wọ́n, àbí lọ sẹ́pẹ́ island ni wọ́n, Ẹ̀pẹ́ náà island ni. Yes, ẹ pray dáadáa o.
Pray very well.
Gbogbo Lagos Island lọ.
From Lagos Island, starting from the area of Obalende down to Epe, pray very well.
Ẹ pray dáadáa.
Ó jẹ́ ohun Ọlọ́run àti ìran tí mo rí.
That is the voice of God and the revelation that the Lord showed.
Lórúkọ Jésù, àdúrà wa gbà.
In the name of Jesus, our prayers will be answered.
Àdúrà wa gbà.
Our prayers will be answered.
A ní ìtara fọ́lọ́run.
There is no passion, there is no zeal for God.
Ó mà ṣe o, àdúrà wa gbà.
Amen.
Ẹ já dìde dúró. Ìtara ni ká fi gbàdúrà yìí o.
Let's be on our feet. Let's be on our feet. Let's pray with zeal. Let's pray with passion.
Ọlọ́run dáàbò bò mí.
God protect me.
Ẹ̀mí Mímọ́
Holy Spirit, protect me.
dáàbò bò mí. Ẹ gbà dáadáa.
Pray it very well.
Ẹ gbàdúrà tí mo pè yí dáadáa.
Pray this prayer point very well.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit,
Ẹ lọ sàn, ẹ lọ sàn, ẹ lọ báyìí. Dáàbò bò mí.
protect me.
Ìtara ní ká ẹ fi gbàdúrà o.
Pray with passion. Pray with zeal.
Gbogbo inú ilé mi ni kò dáàbò bò.
Protect everything in my home.
Gbogbo ohun tó kó yí mi ká ni kò dáàbò bò.
Everything you've given me, God protect them.
Gbogbo ọdún yìí fi ṣààbò fún mi.
Throughout this year, use it to protect me.
Ẹ bá gbàdúrà.
You better pray.
Ó ní ohun tó bí àdúrà tí mo pè yìí.
There's something led to this prayer.
Ẹ porúkọ Jésù Olùgbàlà.
Call the name of Jesus Christ our Savior.
Pé Ẹ̀mí Mímọ́ àṣẹ ọ̀run.
Call Holy Spirit, authority of heaven.
Dáàbò bò mí.
Protect me.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ àṣẹ o.
Dáàbò bò mí. Ah, ah, ah. Bẹ́ẹ̀ tí ń gbàdúrà yìí, kò sí ìtara. Ó mà ṣe o. Ẹ̀mí Mímọ́ dáàbò bò mí. Ẹ má ṣeré o. Àwọn tó wà níwájú gan, wọ́n kàn ń ráhùn ni. Ó dẹ̀ yẹ kó o lè gbàdúrà. Ẹ̀mí Mímọ́ dáàbò bò mí. Gbogbo ilé mi, gbogbo àyíká mi, gbogbo àgbègbè mi, dáàbò bò mí. Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Oh God, àwọn tó lè gbàdúrà òde. Dáàbò bò mí, dáàbò bò mí, dáàbò bò mí. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
We did not pray that prayer very well.
A travel.
We traveled.
Àwa ń bọ̀.
On our way coming back,
Táyà kan ló fọ́ o, táyà kan ló bẹ́.
Our tire did not burst.
Lórí eré, rim dẹ̀ fọ́.
While on speed, on motion, the rim broke.
Táyà kan ló bẹ́.
The tire did not burst.
Lórí eré.
On motion, high speed.
Àwa ó àpá wa mẹ́ta.
About three of us,
Àwa mẹ́ta kọ́ la lọ ní. Mẹ́rin.
Okay, four of us.
Bíi tiẹ̀ dẹ̀ rántí ẹnì kẹrin gan.
I don't know who is the fourth person.
Àwa mẹ́rin.
Four of us.
Lórí eré.
On high speed, On motion, the tire did not burst.
Táyà ò bẹ́ o. Rim
The rim of the vehicle
kan fọ́ ni.
got broken.
Amen.
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Amen.
Àwa náà la dúró síwájú yín.
And by His grace, we are standing before you.
Ebi tí rim ti wá fọ́, nígbà rim ti wá fọ́, kò sí jack, kò sí wheel spanner nínú igbó.
And where the rim got broken, there is no jack, there is no wheel spanner inside the forest.
Àwọn mọ́tò ti lọ, àwọn aṣọ báyìí.
And the vehicles that were passing by were beckoning on them just to slow down and be of help.
Láì ṣe yellow fever.
While without being an officer.
Wọ́n wá ṣọwọ́ báyìí.
We are now beckoning on them to be of help.
Ẹ̀mí Olúwa ní kó omi tó wà bọ́ sọ́dá side yẹn.
And the Spirit of the Lord said, "Leave that place, go to the other side."
Ó ní mo ti bọ́ sọ́dá side o.
And I went to the other side.
Bẹ́ẹ̀ ni báyìí
That so so person is coming to meet you.
yóò wá bá ọ. Ó dẹ̀ wá lóòótọ́.
And the person came, and I saw that it took time.
Orígbó tuntun pẹ́ jù. Apẹ́ ń bẹ̀ gan.
We stayed there for a long time.
Praise the Lord.
Hallelujah.
Torí ó tó dọ́gbọ́n ṣẹlẹ̀.
Because that thing that happened ought not to happen.
Kò yẹ kó ṣẹlẹ̀. Ẹ gbàdúrà.
Pray.
Ẹ̀mí mọ́.
Holy Spirit, protect me.
Dáàbò bò mí.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.